Háà, èyí gbẹnu tán o! Ẹ wàá gbọ́ ohun tí wọ́n ní ọmọge Saida máa ń fi fọ́tò ìhòòhò rẹ̀ ṣe. Wàhálà wà o. Ṣé ẹ ti gbẹ́sùn táwọn kan fi kan Priscilla Ọjọ́? Àwọn èèyàn ń bínú gidigidi síyàwó Lateef Adédìméjì nítorí ohun tó ṣe yìí. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọjọ́òbí ìyá Rainbow tó wáyé ní Canada. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àti ń pọ̀rọ̀ náà lówè, ó ti ń láró nínú báyìí o. Oríṣiríṣiì àṣírí ló ti ń tú síta lórí ọ̀rọ̀ obìnrin ọmọ jayéjayé Èkó àti ìlú London ní Saidat Balógun, táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí ọmọge Saida. Ní báyìí, obìnrin kan ti jáde síta o, tó sì tún ti fọ́gbà yángá lórí ọ̀rọ̀ bí fọ́tò ìhòòhò ọmọbìnrin náà ṣe dé orí ayélujára. Ṣé ọ̀rọ̀ méjì làwọn èèyàn ń gbé kiri lórí ìṣẹ̀lẹ̀ náà tẹ́lẹ̀? Ohun táwọn kan kọ́kọ́ sọ fún wa ni pé ìyàwó ilé ọkùnrin tí Saida yàn lálẹ́ ló ju fọ́tò ìhòòhò arẹwà obìnrin náà síta, ìyẹn lẹ́yìn ìgbà tó ti kìlọ̀ fún un pé kó fi ọkọ òun sílẹ̀, ṣùgbọ́n tó kọ̀ tí ò dáa lóhùn ló ṣe gbé ìgbésẹ̀ náà. Lẹ́yìn èyí làwọn kan tún sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Wọ́n lọ́rẹ̀ẹ́ ọmọge Saida kan wà tó jẹ́ ìyàwó ọkùnrin elépo kan tí wọ́n ń pè ní Malo, Sulia Malo ló ń jẹ́, ọmọ jayéjayé lòun náà. Fáwọn tó bá rántí, obìnrin yìí àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n ní wọ́n kọjú ìjà sí Fathia, ìyẹn ìyàwó Wàsíù Àyìndé, lóde kan tí wọ́n ti pàdé láìpẹ́ yìí, tí wàhálà ńlá sì ṣẹlẹ̀ láàrin wọn táwọn èèyàn ń gbé kiri orí ayélujára. Sulia yìí ni wọ́n lòun àtọkùnrin tó nílé epo Malo yìí ti jà, tí wọ́n sì ti kọra wọn sílẹ̀. Ọkùnrin náà ni wọ́n ló lọ́ọ́ padà fẹ́ ọ̀rẹ́ Sulia míì, kò fowó rọlá, tó jọmọ bàbá Ìjẹ̀bú, ìyẹn olóyè Kẹ̀ṣìntì Adébútú. Wọ́n ní gbogbo èrò Sulia tó jẹ́ ọ̀rẹ́ Saida yìí ni pé obìnrin náà ló gbé ọmọ bàbá Ìjẹ̀bú fún ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀. Ìbínú èyí ni wọ́n ló fi ju fọ́tò ìhòòhò ọ̀rẹ́ rẹ̀ yìí tó gbà lọ́wọ́ ọ̀rẹ́ wọn míì tí Saida ń fẹ́ síta láti gbẹ̀san ohun tó ṣe fún un yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti jù bẹ́ẹ̀ lọ báyìí o. Obìnrin kan ti jáde síta tó sì ń tú àṣírí oríṣiríṣiì nípa ọ̀nà tí fọ́tò ìhòòhò obìnrin náà gbà dé ìta. Ohun tó ń bí obìnrin tó bọ́ síta yìí nínú ni bó ṣe ní wọ́n ń parọ́ mọ́ ọmọ bàbá Adébútú, ìyẹn kò fòpò ló wà nídìí gbogbo wàhálà bí fọ́tò Saida ṣe gorí ayélujára, bó tilẹ̀ jẹ́ pọ̀rẹ́ làwọn méjèèjì. Ó lóbìnrin tó jẹ́yàwó lọ́ọ̀dẹ̀ ọkùnrin elépo tí wọ́n ń pè ní Malo Petroleum báyìí kò mọ ohunkóhun nípa ọ̀rọ̀ náà, kí wọ́n má dá tiẹ̀ sí rárá. Àlàyé tó ṣe ni pé Sulia, ìyẹn ọ̀rẹ́ Saida, ni kò mọ ìtọ́jú ọkọ tẹ́ni tó mọ̀kọ́ tọ́jú fi gbà á lọ́wọ́ rẹ̀, tó sì ń tọ́jú rẹ̀ dáadáa báyìí, àti pé Sulia yìí ni kó pè kó tẹ̀nu dáadáa lórí àwọn àjọṣepọ̀ tó ti wà láàrin wọn àti bí fọ́tò náà ṣe jáde. Ó ṣàlàyé pé kí ọmọge Saida fúnra ẹ̀ jáde kó wá ṣàlàyé ẹni tó ta fọ́tò ìhòòhò rẹ̀ fún nú ọ̀pọ̀lọpọ̀ àwọn àlè rẹ̀ tó ń kó kiri tí fọ́tò náà fi déta gbangba. Ó fi kún un pé èyí kì í ṣe àkọ́pà àjẹ́ fún obìnrin ọmọ jayéjayé yìí. Ó ní bó ṣe máa ń ta ìhòòhò rẹ̀ káàkiri tó fi máa ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ńláńlá nìyí, àti pé kì í ṣòun nìkan, ó lọ́lọ́rẹ̀ẹ́ kan tí wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀. Bákan náà ló dárúkọ ọkùnrin gbajúmọ̀ kan tí Saida ti fi fọ́tò ìhòòhò rẹ̀ ránṣẹ́ sí, ṣùgbọ́n tá a kò fẹ́ dárúkọ, tíyàwó yẹn sì rí àwọn fọ́tò náà lórí fóònù ọkọ rẹ̀. Obìnrin yìí ní kí Saida búra bí ò bá tún fi fọ́tò náà ránṣẹ́ sí ọmọ kékeré kan tó ń bá a sùn. Èyí tó le jù ń bẹ́ẹ̀ lẹ̀sùn tó fi kan ọ̀kan nú àwọn onífújì ilé wa tó lórúkọ dáadáa tẹnu kì í sìn lára rẹ̀ lórí ọ̀rọ̀ olóbìnrin dè ní. Ó lọ́kùnrin náà ti bá Saida sùn rí dáadáa. Bákan náà ló ní ọkùnrin onífújì kan báyìí tí wọ́n ló ti fi òṣèré ilé wa tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọ̀gá onímọ́tò tó gbajúmọ̀ dáadáa ní náà fẹ́ ọmọge Saida rí. Wọ́n lọ́kùnrin náà fẹ́ẹ́ fẹ́ sílé tiẹ̀ ni, ṣùgbọ́n ńgbà tó rí gbogbo àwọn ọ̀wà rẹ̀ ló yẹra fún un, tó sì fagilé ìgbéyàwó tó yẹ kó wáyé láàrin wọn. Obìnrin yìí ní bí Saida ò bá ṣọ́ra ẹ̀ kí wọ́n sì fi Kòfó lọ́rùn sílẹ̀, àwọn fọ́tò rẹ̀ míì wà táwọn sì máa jù síta, bẹ́ẹ̀ làwọn àṣírí míì wà táwọn sì máa tún pa àwọn àlè rẹ̀. Àwọn kan tó mọ obìnrin yìí dáadáa sọ pé ohun tó fi ń jẹun nìyẹn o. Wọ́n láìmọye àwọn ọkùnrin ló ti fi fọ́tò ìhòòhò rẹ̀ ránṣẹ́ sí. Wọ́n ní mílíọ̀nù 5 ló tẹ èyí tó wà ń tà tí gbogbo ayé ń rí yìí. Ẹnìkan ní ṣe bọ́pọ̀ ẹ̀yìn tẹ́ rí fọ́tò náà lẹ́ ń sọ pára rẹ̀ mọ́, ó dùn ún wò, ọbẹ̀ tó bá sì dùn owó ló pa á. Wọ́n lójú kì í rárẹwà kó má kí lọ̀rọ̀ máa ń dà fáwọn ọkùnrin tó bá ti rí fọ́tò Saida. Ẹni tó bá sì fẹ́ jẹ́ ń bẹ̀ gbọ́dọ̀ fowó sílẹ̀. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi ń wọ̀rọ̀ náà báyìí o. Báwọn kan ṣe ń sọ pé kò sóhun tó burú nù fọ́tò obìnrin náà tó gorí ayélujára, láwọn kan ń sọ pé ọ̀rọ̀ náà burú, ó sì bàlùmọ̀ pàápàá. Wọn lóbìnrin náà kì í ṣọmọdé, àti pé ohun táwọn míín ṣe ní kọ̀rọ̀ burú ju ti obìnrin yìí lọ. Wọ́n ní tẹni tó dé la rí, àti pé gbogbo wa ló lè ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrà wò. Ṣùgbọ́n àwọn kan sọ pé irú nǹkan bẹ́ẹ̀ kò tọ́ sẹ́ni tó ti bímọ tó sì ti ṣèyàwó fọ́mọ. Wọn lóhun tí ò dé ò lórúkọ méjì.
Àti páwọn tó ń sọ pé kò sóhun tójú òrírí nínú ohun tó ṣẹlẹ̀ yìí kò ní tìjú ni. Wọ́n ní bí wọ́n bá ní tìjú, wọn ò ní sọ bẹ́ẹ̀, nítorí ohun tí ọmọge Saida ṣe burú jáì, ó ba gbogbo obìnrin lójú jẹ́. Kò jọ pọ́rọ̀ náà yóò tán lẹ́bọ̀rọ̀ o, nítorí wọ́n ti sọ̀rọ̀ náà di bá a bá fa gbùrù gbùrù afagbó báyìí. Kò tí ì sẹ́ni tó mọbi tó máa já sí pẹ̀lú báwọn kan ṣe tún ń lérí láti gbé àwọn fọ́tò míì èyí tọmọ jayéjayé ti fi ránṣẹ́ sáwọn ọkùnrin míì jáde. Àwọn èèyàn ń bínú gidigidi síyàwó Lateef Adédìméjì nítorí ohun tó ṣe yìí. Àwọn olólùfẹ́ arẹwà òṣèré ilé wa tó tún fẹ́ òṣèré ẹgbẹ́ ní Adébímpé Adédìméjì, táwọn olólùfẹ́ tún máa ń pè ní Mobímpé, ń bínú sí i gidigidi. Wọ́n láwọn ò retí ìwà tó hù níta gbangba náà sí i. Àbí ṣó ti gbàgbé pé ìyàwó ilé lòun ni? Àbí kò tún rántí pọ́kọ òun jẹ́ mùsùlùmí ló fi ṣe ohun tó ṣe náà ni? Wọ́n ní báwọn ṣe fẹ́ràn ẹ̀ tó, èyí tó ṣe yìí ò dùn máwọn nínú rárá. Ohun tó ṣẹlẹ̀ ni pé lọ́sẹ̀ tó kọjá yìí ni Adébímpé ṣe àfihàn fíìmù rẹ̀ kan tó pè ní Healing, èyí tó fẹ́ gbé sórí ìkànnì YouTube. Tá ò bá sì ní purọ́, ọjọ́ náà yẹ gan-an ni, nítorí ọ̀pọ̀ àwọn òṣèré ló wá síbẹ̀ láti wá fìjókòó yẹ ẹ sí. Bẹ́ẹ̀ ni òṣèré yìí náà wọ aṣọ funfun tó jíire tó kanlẹ̀, tí wọ́n sì ṣe ní bátànì oríṣiríṣi, ó sì dùn wò lára rẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe àfihàn fíìmù yìí tí wọ́n sọ pé ó dùn dáadáa, tẹ́kọ̀ọ́ oríṣiríṣi sì kúnnú rẹ̀ yìí tán ni ọ̀kan nínú àwọn òṣèré kan bá ta Mobímpé ńlẹ̀ kan, ló bá gbé e, ló fi lákàlàkà, ló bá gbé e jù sílẹ̀. Èyí gan làwọn èèyàn rí tínú wọn kò dùn sí. Wọ́n ní irú àṣà pálapàla wo nìyẹn? Wọ́n ní báwo lòṣèrékùnrin ṣe máa gbé obìnrin tó jẹ́ ìyàwó ilé tó sì tún jẹ́ ìyàwó mùsùlùmí ńlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n láṣà burúkú tí ò dáa ni. Èyí tó wáá dùn àwọn èèyàn ní ti Mobímpé fúnra ẹ̀. Wọ́n ní kò yẹ kó gbarú nǹkan bẹ́ẹ̀ láàyè. Wọ́n ní ṣé kò mọ̀ pé ìyàwó ilé lòun ni? Ó tún gbé bẹ́ẹ̀, ìyàwó mùsùlùmí ni. Wọ́n láwọn nǹkan kan wà tí ò yẹ kó máa ṣe níta lábẹ́ bó ṣe wù kó rí. Lóòótọ́ ló hàn lójú Lateef Adédìméjì pàápàá pé kò faramọ́ ohun tó ṣẹlẹ̀ náà, nítorí ojú tó fi wo àwọn èèyàn náà tó sì ń béèrè pé kí ló ṣẹlẹ̀ tí wọ́n wá gbéyàwó òun bí àpò ẹ̀wà bẹ́ẹ̀. Òun làwọn èèyàn kan bá sọ pé irú eré wo nìyí lóòótọ́, bó bá jẹ́mi náà ni inú máa bí mi, ìyàwó oníyàwó lẹ̀ ṣùrùgùdù bíi bọ́ọ̀lù. Ọmọkùnrin kan tó máa ń sọ̀rọ̀ lórí TikTok ni Bella pàápàá sọ̀rọ̀. Ó ní èmi ò lè gbàrú eléyìí o, bó o bá ṣe bẹ́ẹ̀ fún ìyàwó mi, máa yọ eyín rẹ ni. Ọkùnrin kan náà kọ síbẹ̀ pé bó ṣe wù kó jẹ́ sí mi, bóyá ìyá tàbí ọ̀rẹ́ ìyàwó mi, jọ̀wọ́ má bá mi dánrú eléyìí wò níwájú mi o, nítorí ara mi ò lè gbà rárá ni. Eléyìí kò bójúmu lójú tèmi o. Dípò tẹ́ ẹ fi wá gbé bí ọmọ ìkókó yìí, tẹ́ ẹ bá so mọ́ ọ lásán láti fìfẹ́ hàn sí i, ó ti tó. Nígbà tọkùnrin kan tó pera ẹ̀ ní Emma yóò sì sọ̀rọ̀ ní tiẹ̀, ó ní ṣé bẹ́yìn Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ fún òṣèré náà pé iyì ńlá ló wà lára rẹ̀ o, ẹni táwọn sì pọ́nlé gidigidi ni, kó má dànrú ìwà yìí wò mọ́, kó má sọ̀rọ̀ ẹ̀ di àwọn obìnrin kéékèèké tí wọn ò lójútì táwọn ọkùnrin ó máa fọwọ́ kàn bó ṣe wù wọ́n. Wàhálà wà o, ṣé ẹ ti gbẹ̀sùn táwọn kan fi kan Priscilla Òjó? Gbogbo ẹni tó bá mọ Priscilla tó jọmọ Ìyábọ̀ Òjó yóò mọ̀ pé ọmọbìnrin tó rẹwà dáadáa náà kì í báyàn fa wàhálà, jẹ́jẹ́ ló máa ń lọ. Kò sì séèyàn tó lè lóun rí i níbi tó ti ń bínú tàbí béèyàn jà rí. Ẹ̀rín ṣáá ni bí iṣó wà lálẹ́. Ọ̀pọ̀ èèyàn ló sì ti lù lọ́gọ̀ọ́ ẹnu lórí eléyìí. Wọ́n láwọn ò rí ibi tó ti ń bínú rí, ẹ̀rín ló máa ń rín ní gbogbo ìgbà. Ṣùgbọ́n àwọn èèyàn kan mú arẹwà ọmọbìnrin tó fẹ́ wọn ní Tanzania yìí bínú láìpẹ́ yìí o. Bó tilẹ̀ jẹ́ pé kò bọ́ síta láti bá ẹnikẹ́ni jà, tó jẹ́ pé àlàyé ló ṣe fáwọn tó fẹ̀sùn kàn án. Síbẹ̀ ó hàn pé inú ọmọbìnrin náà kò dùn fóun tí wọ́n ṣe fún un yìí. Jẹ́jẹ́ ló múra, kaba búlù kan báyìí ló wọ̀, táṣọ náà sì rẹwà dáadáa lára rẹ̀. Ó sì wọ bàtà olówó ńlá búlù kan báyìí sí i, tí gbogbo rẹ̀ sì bára mu, tóun gbogbo ṣe rẹ́gí. Ibi tó ti bá wọn polówó ilé oúnjẹ kan níkẹjà lọmọbìnrin náà lọ. Àfi báwọn kan ṣe rí ìmúra rẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí béèrè pé ṣé kìí ṣe bàtà tí Priscilla wọ̀ ń gbá ìyàwó rẹ̀ ló tún wọ̀ yìí ni? Wọ́n ní kìí ṣe ìlú mọ̀ọ́ká tí wọ́n ń pè é, nítorí àwọn ò ráwọn ìlú mọ̀ọ́ká tó ń wọ bàtà tàbáṣọ lẹ́ẹ̀mejì, tí wọ́n bá ti wọ̀ ọ́ lẹ́ẹ̀kan wọ́n á bọ́ ọ sílẹ̀ ni. Báyìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ ọtí. Báwọn kan ṣe ń sọ pé kí wọ́n fi ọmọbìnrin náà sílẹ̀, kò sóhun tó burú nù bàtà tó tún wọ̀. Wọ́n ní bàtà olówó ńlá ni, àti pé òun ló ní nǹkan rẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kò yẹ kó máa tún aṣọ àti bàtà wọ̀. Nígbà táwọn èèyàn sì ń sọ̀rọ̀ náà tí wọn ò dákẹ́ ni Priscilla fúnra ẹ̀ bá bọ́ síta láti dá wọn lóhùn. Ohun tó sì sọ ni pé àwọn ìran tí mo jẹ́ ọ̀kan nínú wọn yìí máa ń gbé ìgbé ayé ẹ̀tàn, tí wọ́n ń ronú pé kí n wọ bàtà olówó iyebíye tí mo rà lẹ́ẹ̀kan kí n sì má wọ̀ ọ́ mọ́.
nítorí pé àwọn alátìlẹyìn mi ti pọ̀ sí i báyìí. Irú àwọn òwò orí ayélujára yìí ló máa ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin láti máa gbégbé ayé ẹ̀tàn tí wọ́n máa fi rò pé èmi náà gbọ́dọ̀ ṣe bí obìnrin tó ga nínú ayé, ṣùgbọ́n tó jẹ́ lọ́pọ̀ ìgbà wọn ò ní owó tí wọ́n fi lè máa gbérú ìgbé ayé bẹ́ẹ̀. Ẹ jẹ́ kémi sọ fún yín o, ìgbésí ayé mi yóò lọ gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ kó lọ níwọ̀n ìgbà tínú àwọn ẹbí mi, àwọn ọ̀rẹ́ mi àtàwọn ojúlówó alátìlẹyìn mi bá ti dùn. Gbogbo àwọn tó kù, ariwo lásán ni. Ọ̀pọ̀ ló sì ń bú àwọn tó sọ̀rọ̀ náà pé ìsọkúsọ ni wọ́n ń sọ. Báwo ni wọ́n ṣe fẹ́ kó wọ bàtà olówó ńlá lẹ́ẹ̀kan ṣoṣo kó sì gbé e jù sílẹ̀? Wọ́n ní wàá pa ní pàápàá. Ní báyìí, Priscilla tí lòun kò rí tiwọn rò, òun ò sì lè gbégbèsè ayé ẹ̀tàn láti fi tẹ́ ẹnikẹ́ni lọ́rùn. Èyí làwọn tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọjọ́òbí ìyá Rainbow tó wáyé ní Canada. Kò gbọ́dọ̀ yẹ̀yàn ju bó ṣe yẹ àgbò òṣèré ilé wa ní Ìdòwú Phillips tí gbogbo èèyàn mọ̀ sí ìyá Rainbow lọ lọ́jọ́ tágbó òṣèré tó rẹwà dáadáa tó sì tún ń ta kébékébé pẹ̀lú bí ìyá náà ṣe ti pé ẹni ọdún 83 lókè èèpẹ̀ ju bó ṣe yẹ ẹ́ lọ lórílẹ̀‐èdè Canada láìpẹ́ yìí, níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ọjọ́òbí rẹ̀ fún un. Lẹ́yìn táwọn olólùfẹ́ rẹ̀ dáná àpèjẹ fún un nílùú Cairo lórílẹ̀‐èdè Egypt láìpẹ́ yìí, lágbo òṣèré náà tún wọ orílẹ̀‐èdè Canada lọ níbi tí wọ́n ti dáná àríyá míì fún un táwọn òṣèré láti Nàìjíríà àtàwọn tó wà lórílẹ̀‐èdè Canada tó fi mọ́ àwọn olólùfẹ́ rẹ̀ ti fi ìjókòó yẹ ẹ́ sí. Béèyàn bá rí ìyá yìí bó ṣe ń kójó mọ́lẹ̀, tó ń kúrú, tó ń ga, tọ̀hún kò ní mọ̀ pé arúgbó ló ń jó bẹ́ẹ̀. Aṣọ funfun gbàgẹ̀rẹ̀ kan ní ìyá Rainbow kọ́kọ́ kó sí tí wọ́n sì ń kànlù sí níbàdí tó ń jó. Bẹ́ẹ̀ làwọn òṣèré bíi Madam Sajẹ, Folúkẹ́ Dáramọ́lá, Òkúnnù, ìyàwó Alálùbọ́sà àtàwọn òṣèré míì pẹ̀lú àwọn olólùfẹ́ ìyá náà lórílẹ̀‐èdè Canada ń rọ̀jò owó lé lórí. Lẹ́yìn èyí ni ìyá náà tún lọ rú sínú ìró àti bùbá tó jíire tó sì tún jó, tínú rẹ̀ dùn pé ó lé ọdún kan sí i lókè èèpẹ̀. Gbogbo àwọn tó rí ìyá Rainbow tó ń jó tó ń yọ̀ ni wọ́n sọ pé tiẹ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí àwọn tí ìyá yìí ti là kọjá. Ṣé láìpẹ́ yìí ni ìyá yìí sọnù fọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pé ìyà tí ò ṣe máa fẹnu sọ ló jẹ òun lẹ́yìn tí ọkọ òun kú. Bẹ́ẹ̀ ló láwọn ẹbí òun kò tiẹ̀ ka òun sí nǹkan kan. Màmá yìí nígbà tí bàbá àwọn kú, táwọn ẹ̀gbọ́n òun ń ṣèpàdé tóun lọ sáàrin wọn, ó ní í ṣe ni wọ́n sọ pé kí lòun ń wá. Wọn ló yẹ gbogbo èèyàn kó wá sípàdé, ṣùgbọ́n kì í ṣe bíi tòun. Obìnrin náà ní òun kò lè gbàgbé ọjọ́ náà láéláé. Èyí làwọn èèyàn fi ń bá ìyá tó ní méjì nínú àwọn ọmọ tí òun bí ti kú náà yọ̀, tí wọ́n sì ń kí kú oríire.